Fẹ́ kó wọlé, òun náà ló wọlé. Ẹni ó fẹ́ kó jáwé olúborí, òun náà lọ́lọ́run jẹ́ ó jáwé olúborí. Tá a bá wo báyé ṣe bẹ̀rẹ̀ gan precisely, ẹ rí i pé ọ̀rọ̀ ayé, ọba tó ní ayé ń fi ayé ya fíìmù ni. Látara bẹ́ẹ̀, òun náà ni mo kí Governor Nurudeen Adémọ́lá Adélékè pé congratulation, congratulation, congratulation. Abayín kí Ọlọ́run, abayín dúpẹ́ fún ṣé ọba tó ní wá yẹn. Ọ̀rọ̀ rẹ̀ ò pẹ́, kò sì jìnnà. Gbogbo ń tà ń ṣe yẹn yẹn, ìtàn là ń kọ. Ah, ìmọ̀ bóyá àwọn èèyàn gbọ́ mi yé. Wàláhì, ìtàn là ń kọ, torí ipò ọba tó ní wá, òun ló sọ nínú Alukur'an, bàdà a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ní ma tuqaddimu li anfusikum min khairin tajiduhu inda Allah huwa khairan wa a'zama ajra wallahu yuhibbul muhsinin. Ọlọ́run ní tí ẹ bá ti dáadáa síwájú fún ìgbésí ayé ara yín, ẹ ní rí nǹkan míì tó ju dáadáa lọ. Ẹ gba ẹ̀san rere lọ́dọ̀ mi, ẹ tún gba ọ̀san tó tóbi láyé ń bí àti lọ́run, torí pé mi kì í ra ẹ̀san àwọn ẹni re, mi kì í rẹ̀san wọn láre. Ẹni ó bá jó ń dáadáa, mi ní ra láre nínú ẹ̀san. Torí ẹ̀ ní ìjẹta, mi lè sọ̀rọ̀ púpọ̀ because anything pertaining to competition, ìyẹn gbọ́dọ̀ wà very careful, torí pọ́lọ́run ní ló mọ ibi tí ó ń lọ lórí àlámọ̀rí ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó bá ń ṣẹlẹ̀ nínú ayé yìí. A kí Governor Adeleke, a kí gbogbo ẹgbẹ́ Accord, a kí àwọn ẹbí tí wọ́n ní Governor Adeleke, a kí gbogbo Ọ̀ṣun lápapọ̀. Àti ẹ̀kí nítorí pé gbogbo ẹ̀yin Ọ̀ṣun lẹ mórí. Ó bẹ̀rẹ̀ látòrí lọ́balọ́ba ní ìlú kọ̀ọ̀kan lọ́ṣun, gbogbo lọ́balọ́ba tí ń bẹ ní ìlú kọ̀ọ̀kan lọ́ṣun, ẹ kú àdúrótì. Ọlọ́run ọba àlekè ọlá yóò jẹ́ kí gbogbo yín ọpẹ́ lórí ọlá. Ọlọ́run ó jẹ́ ẹ pẹ́ lórí ipò. Kì í ṣe gbogbo ẹni a bá ṣoore fún ní moore. Bádélékè bá ṣe jù bẹ́ẹ̀ lọ, tí ẹ bá mọ̀, kò sọ ọlọ́pàá tẹ́nìkan ó fi mú yín. Àmọ́ Ọlọ́run ṣoore kan fẹ́yìn ọba, bòjì Ọlọ́run lẹ jẹ́ lórílẹ̀. Ìfẹ́ máa ń bẹ lára aráàlú sí ọba wọn, débi pé tí ọba bá pè pé ní tí mo fẹ́ rè, ibẹ̀ làwọn aráàlú ọmọ ẹ lọ. A kí Ọlọ́run púpọ̀ lára yín. Àlékún oríire àtọ̀dọ̀ Ọlọ́run, ìdùnnú àtọ̀dọ̀ rẹ̀, ayọ̀ àtọ̀dọ̀ rẹ̀, ìbùkún àtọ̀dọ̀ rẹ̀, dáadáa àtọ̀dọ̀ rẹ̀, Ọlọ́run yóò jẹ́ ọmọ abẹ́ nìkọ̀ọ̀kan wa gbé. Alhamdulillahi rabbil alamin. Ọlọ́run bá àlékè ọlá tó wá ṣàánú Governor Adeleke lánàá, tó lówó bá àlékè ọlá pẹ̀lú ẹ̀, tó lọ́run ní kó ní dáadáa tí àwọn èèyàn fi rántí ẹ̀, tí wọ́n tó fi dìbò fún lẹ́ẹ̀kejì, Ọlọ́run ní jẹ́ kó ṣiṣẹ́, torí pé àwọn àgbàlagbà wọ́n ní ìbẹ̀rẹ̀ kì í soníṣẹ́, ìbẹ̀rẹ̀sẹ̀ kì í soníṣẹ́. Ẹni ó bá gbìyànjú, tó bá láforítì, òun náà láàkì í. Nǹkan kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa wò nínú òṣìṣì psychologically, èèyàn mọ̀ pé Governor Nurudeen, number one, ẹni tó láníyàn rẹ̀ ni. Ó dẹ̀ nífẹ̀ẹ́ ìlú ẹ̀, ó nífẹ̀ẹ́ Ọ̀ṣun gan. Nǹkan kan ò kún lójú lẹ́yìn wípé kó ṣe dáadáa. Mo á fẹ́ lọ ìlú bíi mẹ́ta, mo fẹ́ ṣàlàyé ìlú bíi mẹ́ta tí mo lọ lọ́ṣun, tó jẹ́ pé wàláhì tàlà, àdúrà ni mò ń ṣe fún governor. Alákọ̀ọ́kọ́ ní Ìwó. Mo lọ Ìwó lọ́jọ́ tí ò tí ì pẹ́ yìí. Mo lọ bí akidu nìka kan ní Ìwó. Àwa kọjá ní ọ̀nà tí governor dualize tó dualize. Mo ní wow, wàláhì tàlà, èèyàn ní Adeleke. Mo tún wá lọ ní Òṣogbo sí i bákan náà, ní inú Ifẹ̀. Ó di ìlú mẹ́rin, èyí ó di mẹ́ta bẹ́ẹ̀. Èyí tó wá sì kẹrin nígbà tí mo wọnú Ìrágbìjí. Agba ojú ọ̀nà kan nínú Òṣogbo. Èmi ọkọ̀ rò pé torí bá a ṣe máa ń rìn tẹ́lẹ̀, a kọ́kọ́ dé Ìkìrun, a wọnú ìlú Ìkìrun, a ṣẹ̀ṣẹ̀ wá yà sínú Ìrágbìjí. Ìgbà tá a yà lóyún ibi Òṣogbo ń tòsí bí, mo ní à ṣe bá máa dé Kìrun náà. Àwọn èèyàn bá ń fi mí rẹ́rìn inú mọ́tò lọ́làjà àkàwé ẹ̀fọ́ ni o. A dé Kìrun náà, ibí náà láti yà ó láti wọnú Òṣogbo àbí láti wọnú Ìrágbìjí. Ní tí máa ń sọ ni bí ọ̀nà ṣe wá wọ ibẹ̀, torí pé kì í ṣe governor ò lè fún gbogbo aráàlú lówó kárí, governor ò lè fún gbogbo aráàlú nípò kárí, governor ò lè fún gbogbo aráàlú lágbára kárí. Àwọn orí kan bẹ tó jẹ́ pé gómìnà yóò ṣe fáráàlú, tí ó ràn aráalé, tí ó ràn ará oko, tí ó ràn olówó, tí ó ràn mẹ̀kúnnù, tí ó ràn ọmọdé, tí ó ràn àgbàlagbà. Number one, òun lójú ọ̀nà. Ojú ọ̀nà, development tó dáa ní fúlù. Nínú ẹ̀ ní iná, development tó ga. Ó ní káwọn èèyàn, nítorí pé nínú ohun tí máa fa business sẹ́yìn òní iná wà. Gbogbo àwọn àkíyèsí òun la tó fẹ́ kí gómìnà ó ṣe lẹ́lẹ́ẹ̀kejì. Ọlọ́run ọba àlekè ọlá yóò bá wa kún yín lọ́wọ́, Ọlọ́run bá wa pẹ̀lú yín, Ọlọ́run ó jẹ́ kẹ́ gùn lẹ́mìí lórí dáadáa, yóò jẹ́ kálùbáríkà yín ó kalẹ̀, yóò sì tún mọ́júmọ́ lórí gbogbo ẹbí Adeleke. Mo congratulate yín. Kíkí ẹbí Adeleke ò determine pé àwọn à ń bọ̀ náà ò ní ṣe dáadáa o. Kíkí wọn o, àbí bí ọ̀rọ̀ ṣe rí wọn, wàláhì tàláhì kò determine, torí ẹni tó dìde wípé òun náà fẹ́ ṣe gómìnà, ó ti ní lẹ́mìí pé òun náà fẹ́ surprise àwọn aráàlú nípa àwọn dáadáa tóun ní tóun ṣe fún wọn. Ẹ rí i pé nínú ètò òbò yẹn, gbogbo àwa tí a sọ ọmọ Ọ̀ṣun gan, àwa gan Ọ̀ṣun, àjọ ń kà ní, àjọ ń kàbò ní, àjọ ń monitor ẹ̀ ní. Gbogbo àgbáyé láti jọ monitor Ọ̀ṣun, àfi bí ìgbò jẹ́ pé náà Ọ̀ṣun lẹ ti bí wa. Bẹ́ẹ̀ ni gbogbo wa ṣe ń monitor rẹ̀. Àwọn ibi tó mú bẹ̀rù dání, ọ̀ pé ha, àwọn kan mọ̀ tó mú bẹ̀rù dání. Ṣé mọ̀ pé n tá a dá mẹ́ta nìyẹn, bàṣẹ̀ríyà èèyàn ni wá. Àwọn ìṣesí yóò máa hàn nínú ìṣesí ọmọnìyàn tí yóò fi máa mọ̀ pé lágbájá èèyàn ni. Àkí Ọlọ́run yẹn, Aláàjì à ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run àtàánú ẹ̀, dáadáa ó padà dọ́dọ̀ tí náà. Ọlọ́run ní tètè gbẹ̀mí yín, Ọlọ́run ní fàlàáfíà dá yín lágara, Ọlọ́run ní bà nǹkan ní yín jẹ́. Bí ẹṣin bá dá ni, àátúngùn ni. Téèyàn bá dìde lẹ́ẹ̀kan, àìwọlé lẹ́ẹ̀kan, wọ́n tó ṣẹlẹ̀ yìí, ó jẹ́ ká ẹ mọ̀ pé ti ní grand. Oh, ìmọ̀ bóyá àwọn APC ń gbọ́ mi. Bí ẹ ṣe súnmọ́ governor nínú òǹkà yẹn, bó tilẹ̀ jẹ́ pé kò sásùnmọ́ náà o, ó jìnnà síra wọn fàáfàá o, àmẹ́yìn náà ni wọ́n pè next, ẹ̀yin ní ìbò yín next. Ó fi hàn pé ẹni hope. Number one, tẹ́ ẹ bá tó mójútó dáadáa yín, problem kan bá ń bẹ pẹ̀lú ẹ̀yin olóṣèlú, tẹ́ ẹ bá contest, tẹ́ ẹ wọlé dáadáa, tẹ́ ẹ bá ní, ẹ máa ń drop ẹ. Ẹ má drop dáadáa o, Alhaji à ń bọ̀, ẹ má drop dáadáa tẹ́ ẹ bá ń ṣe, ẹ túbọ̀ continue dáadáa yẹn, ẹ jẹ́ kí dáadáa yẹn kó máa tẹ̀síwájú. Ẹ rí i pé àwọn èèyàn ó rí náà rí yín dáadáa. Ọlọ́run ọba àlekè ọlá yóò jẹ́ kí Governor Adeleke ó ṣàṣeyọrí, yóò dẹ̀ ka ẹ̀yin náà yẹ, yóò jẹ́ kọ́ yín tẹ́ ẹ fẹ́hùn, Ọlọ́run ó jọ tẹ̀yìn lọ́wọ́. Lẹ́yìn ìgbà tá Adeleke bá lo ọdún 8 tó, kò sí èméjì ń bẹ̀ mọ́ nísìn, ó ti kúrò ládùúà, ó ti dàṣẹ tọrọ, Ọlọ́run ti mú lọlé àṣẹ. A dúpẹ́ fọlọ́run. Mo dẹ̀ dúpẹ́ fọlọ́run lórí bọ̀dá mi kékeré náà, olóríire, governor to be níbi ẹgbẹ́ Accord ní Ọ̀yọ́ State, Oríyọmí. Ìtí ń like lára rẹ ni pé ọmọ jójó, àmọ́ jó rẹ tọ̀tẹ̀ yìí mọ́ like ẹ̀. Tó o bá ti bẹ̀rẹ̀ sí ní jó, máa ní Oríyọmí, ẹnìkan òbí ọ ní jó mọ́jó, ọmọ jójó. Àmọ́ eléyìí mo túbọ̀ ọjọ́ ń bẹ̀, torí pé nǹkan kan toríyọmí kọ́kọ́ gùdù sí láyé, ó ní pé inú rẹ̀ kì í bàjẹ́ sí dáadáa ọmọnìkejì. Ọlọ́run kọ́kọ́ ṣàánú Abdulrahman. Abdulrahman, inú rẹ̀ máa dùn sí dáadáa ọmọnìkejì ni. Ọlọ́run dẹ̀ sí ní àkàndá, torí pé ntọ́ bá ti gbámú, Ọlọ́run máa lọ ọbẹ̀. Ntí Ramoni bá ti lóun fẹ́, nítorí Yomi Hamzat bá ti lóun fẹ́, Ọlọ́run máa bá a fẹ́. Àdámọ́ Ọlọ́run náà sì ni òun lọ́ba tí máa ń ṣe gbogbo ẹ̀, òun lọ́ba tí máa ń ṣe gbogbo ẹ̀. Ntí Abdulrahman bá ti sọ wípé this is my way, Ọlọ́run náà máa lọ ọbẹ̀. Bí Abdulrahman ṣe sọ pé òun fẹ́ kọ̀ọ̀kan láníyàn pé òun ṣe òṣèlú, ẹnìkan wá bínú láti diaspora. Mo lóòrí ọmọ ọkọ, ó ń bínú bitterly, ó ní wàláì máa contest. Ó ní tí mo bá dẹ̀ contest, máa dẹ̀ wọlé. Ẹ wò ó, primary election, Abdulrahman ló win ẹ̀ ní ọ̀dọ̀ wa ń bì nínú Accord. Ṣé kí n sì mọ́ tàn yín? Ẹ má bínú o, àwọn èèyàn nífẹ̀ẹ́, ṣùgbọ́n mo ń dúpẹ́ fọlọ́run lára ẹ̀ torí pé ó join Governor Adeleke. Ìgbà tí ìdùnnú yẹn dé, ó wá jubilate, ó jubilate débi pé jubilation yẹn ó kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Ọlọ́run bá àlékè ọlá yóò pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan, gbogbo ẹni tí wọ́n ń contest. Ọlọ́run mọ ibi tí ń lọ. Ọ̀rọ̀ Ọ̀yọ́ State, àbọ̀rọ̀ Ìbàdàn precisely, kò fẹ́ fi wé tìlú kankan. Àwa Àbàdàn yìí, àwa Àbàdàn, Ìbàdàn yìí, ó sọ lágbára, ṣùgbọ́n Ọlọ́run bá àlékè ọlá yóò pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa. Kéèyàn ọmọ di èèyàn mi aróòkè ọ̀hún àfáàlì mi. Àwọn kan bẹ tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ máa disclose anything, nítorí ipá ń bá Governor Adeleke dúpẹ́, òun ló jẹ́ àmọ́ sọ yìí, torí pé èèyàn bá bá olóríire dúpẹ́, oríire tí ń bẹ lọ́wọ́ onítìyín náà ò ní bọ́, àlékún oríire ó sì máa jẹ́ tiẹ̀. Mo wá fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀rọ Àríkẹ́. Ẹ bá mi tag ẹ bá mi tag ẹ̀rọ Àríkẹ́ níbi ọ̀rọ̀ yìí. Ẹ bá mi share program yìí dáadáa, pàápàá jùlọ gbogbo ọmọ ọkọ tí ń bẹ lọ́ṣun, ẹ̀yin tẹ́ ń bẹ ní Kírun, ẹ̀yin ará Àràgbìjì, ẹ̀yin ará Ẹdẹ, ẹ̀yin ará Òṣogbo, ẹ̀yin ará Àdà, ẹ̀yin ará Gbogbo ibikíbi, ẹ bá mi tag ẹ̀ wípé Alhaja Kaola ń bá Ẹ̀rọ Àríkẹ́ sọ̀rọ̀. Ẹ̀rọ Àríkẹ́, ọ̀gá àdánwò tó ní láyé ni pé o jẹ́ ignorant, aláìmọ̀kan yẹn, aláìmọ̀kan, àìmọ̀kan yẹn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, njó ní tó ń sọ pé fúlú fún wọn ní fún full support, mo ti fún full support mo. Ìgbà náà àwàdà everybody rò pé ń ṣe, ó rí i pé wọn kà á sí, ṣùgbọ́n o like ara rẹ, o dẹ̀ like àwọn ọmọ tó bí. O like ara rẹ, o dẹ̀ like àwọn ọmọ tó bí. Àwọn ọmọ tó bí ẹ, ìfẹ́ wọn ò tó nǹkan lẹ́mìí rẹ tó ìfẹ́ ayé. Ayé tó bí lẹ́mìí ẹ. Olúwa dẹ̀ ṣàánú ẹ, àánú Ọlọ́run mọ̀ ń bẹ lára ẹ. Jẹ́ kí n sọ àwọn ibi tí mo ti mọ àwọn tó ń ta yẹn, bó ṣe kéré mọ́ ẹ. Tí èèyàn bá gbé dání báyìí, èèyàn mọ̀ wò kó kéré. Wàláhì tàláì, láti ọdún tí mo ti ń ṣe ètò hajj, àwọn èèyàn máa du ẹ̀rọ rẹ ní Mẹ́kà, Ẹ̀rọ Àríkẹ́, bí ìgbà tí wọ́n ń ṣe, bí ìgbà téèyàn bá fẹ́ ra ntọ́jẹ́ wípé bí èèyàn bá ti lò ó, nǹkan ò ní séèyàn mọ́ ni ntọ́lúwa fún ẹ yẹn, àtàwọn other business míì náà tó jẹ́ pé o ní. Ọ̀kan wá nìyẹn. Níjó ní mi ì mọ ibi tí mo wà nílùú òyìnbó, nínú ilé ibi mo dé sí, ìyá yẹn, Ẹ̀rọ Àríkẹ́, kínní tí wọ́n fi ń rárá, kínní báàmù yẹn tí ń bẹ lọ́wọ́ ẹ̀, bóyá it's because of their weather. Ọlọ́run ti da àlùbáríkà sí ní tó pè ọ́ sí. Ọlọ́run ti da oríire sí ní tó pè ọ́ sí. Èyí tó dá sí, tí wọ́n bá béèrè pé ta ló complicate issue, ta ló dá wàhálà lẹ̀, ta ló jẹ́ káwọn èèyàn dislike APC, ta ni ó jẹ́ wọ́n nífẹ̀ẹ́ APC, wàláhì ìwọ ni. Ìwọ ló create hatred fún party yẹn. O create hatred, even o create ìkórira fún Àǹbọ̀ pẹ̀lú àwọn ọ̀rọ̀ bú, àwọn ahọ́n bú tó ní. Àwọn àgbàlagbà wọ́n ní bala'ul insan mina lisan. Wọ́n ní ẹgbọ́ aburú ọmọ ẹ̀dẹ́ ènìyàn, orí ahọ́n rẹ̀ ló wà. Ẹ̀rọ Àríkẹ́, ò ṣe dáadáa o, wàláhì ò ṣe dáadáa. Ọmọ tí wọ́n ń pè lóṣèlú ni, òṣèlú ni wọ́n ń pè ní, àwọn olóyìnbó ń pè ní diplomacy. Àwọn olóyìnbó, personality ẹ láwùjọ, personality ẹ láàrin ìlú, kò gbé nǹkan kan rùbọ́ ọba tí ẹ gbèrú. Àdúrà ni, àdúrà ni. Ó nọ́mà, èèyàn ni wá. Governor Adeleke lè ṣẹ́, àwọn Accord lè ṣẹ́, bá ń palẹ̀kùn yẹn dé, àwọn Accord lè ṣẹ́, kò sẹ́ńtì ò lè ṣẹ́. Èèyàn ni wá, a lè ṣẹ́ra wa. Èèyàn wà máa fi làákàyè, òye làákàyè òun ló wà á fi máa maintain bó ṣe respond. Ìwọ náà wo ọjọ́ tó lóun díkà Accord, wo ọjọ́ tó bẹ̀rẹ̀ sí ní ṣépè, wo ọjọ́ tó lórí kábàrí. Kò sí ọjọ́ kan tí mo lè wẹ̀ ara àwọn fáànù ẹni mi lè má wo wọn lè má gbé Ẹ̀rọ Àríkẹ́ wá sórí fóònù mi ní live, wọ́n gbé wá fún mi gbáà ni. Níwà máa wò pé ọjọ́ kan mo kọjá ní Ìrágbìjí, wọ́n ń sọ fáwọn ọmọ pé ẹ jọ̀ọ́, tí mo bá ti débi ìyànà ilé Ẹ̀rọ Àríkẹ́, mo fẹ́ rí ẹ, bá mi kànlẹ̀kùn rẹ̀ pé Alájà Kaola wá láti Ìbàdàn. Ó ká mi lára gan. Mo ti wá sùn lọ sínú mọ́tò, wọ́n ti gbé mi kọjá. Ọjọ́ ẹni mo ń bọ̀ wá rí bàbá wa Arágbìjí, wọ́n wá gbé mi kọjá. Àwa kọjá tán, mo á ní à, ẹ jọ̀ọ́, mo sì ní mo fẹ́ rí Ẹ̀rọ Àríkẹ́. Wọ́n ní kí lẹ fẹ́ fi Ẹ̀rọ Àríkẹ́ ṣe? Dákun alájà, kí ló kàn yín? Àfáà lẹ́yìn náà. Mo ní bẹ́ẹ̀ ní ìjiyàn, mo fẹ́ bẹ̀ ni pé kó ṣe sùúrù. Wọ́n ní kí lẹ́yìn tún bẹ̀, mo ti balẹ̀ jẹ́ already, ẹ̀bẹ̀ yín wò lè ní ìtumọ̀ kankan sí mọ́, ó ti da nǹkan rú, ẹ̀rí tí ń sọ ni. Mọ̀mọ́, ẹ fi ọ̀rọ̀ Àríkẹ́ lẹ̀ o, ẹ já máa lọ bí àwa ń lọ. Kálukú kálukú ọmọ èyí tó pé òun ní í ṣe o, èyí táwa ń ṣe ìyẹn jẹ́ àmójútó sí. Ìwọ náà wo ìṣesí yẹn, ajia. Ìwọ náà wo ìṣesí yẹn, ajia, wo ìwà yẹn. Ọlọ́run bá lékè ọlá tó ní wáyé tó sì sí lẹ́yìn alábòsí. Béèyàn bá gbé èpè, tó lo ìwo, tó lo àyájọ́, tó lo àṣẹ, gbogbo tí èèyàn rí kọ́ máa lò yẹn, tó bá ṣe déédéé ìrádà Ọlọ́run ní ọ̀sẹ̀ kọ́ ọgbẹ́ kábàrí báyìí, kó o ṣe sí nìkan rúṣúrúṣú, kọ́ ọmọ ní Adeleke ló ń sin o, Nurudeen ló ń sin o, kọ́ ọmọ ṣe bẹ́ẹ̀, kò ní kọ́ lọ́run ọgbà á, kò ní kọ́ sórí pọ́lọ́run ọgbà á, sórí pọ́lọ́run ọlọ́ọ̀dọ̀ rẹ, sórí pọ́lọ́run ò ṣe tiẹ̀, sórí pọ́lọ́run kọ̀yìn sí ẹ, sórí pé o kó bá Alhaji Àǹbọ̀, o kó bá APC, ahọ́n yìí náà sì ló fi kó bá wọn. Sí ìwọ náà wúra rẹ. Life ni mò ń wò ní ọjọ́ tó ń pín ráìsì abọ́ kan. Ó dá mi lójú tó àdá wípé agolo márùn márùn òun ló wà nínú ọ̀rá kọ̀ọ̀kan. Ní ọjọ́ tó ń sọ pé ẹni tí ó bá dìbò fáǹbọ̀, ọmọ rẹ̀ ò ní àà lẹ́nu rẹ̀. Ibà bí amọ̀ nìwọ náà. Ìwọ náà wo ohun tójú wa máa ń kẹ̀kà tó bímọ. Àwọn kan bẹ lẹ́nu ẹ̀ tí wọ́n ti bí. Àwọn kan wá sí ayé wọn tí ẹ̀ tí wọ́n rí traces ipá wọn lóyún. Ṣé irú èmi tó jẹ́ pé mo ṣàgàn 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 yìí?
Tí mo tún bímọ tán, táwọn ọ̀tá òtún tí wọ́n tún bà mí ló kọjá lórí ẹ̀, ṣé mi yẹn ní wàá máa gbé ọmọ ọlọ́mọ sí pé kí là ń wá láyé? Ayé tó jẹ́ pọ́lọ́wọ́n bá ń fi wá ya fíìmù ni. Ọ̀rọ̀ wá dàbí ìgbà tá à ń ṣeré ipe ẹ lo ayé, ẹ lọ sùn, nígbà bá kú òun lójú wọn ò tó láwàá. Kí ló fà tọ́lọ́run tó ní wọ́n ò fi ní competitor? Kọmọfẹ́ ni kankan ṣe kejì ara ẹ̀, torí bí ìjọba ṣe le tó, ẹni tí ń bẹ lórí kìláfà, ẹni tí ń bẹ lórí ìjọba lọ, kéèyàn ó tó lè mú ẹni tí ń bẹ lórí ìjọba kúrò níjọba, olúwarí ó ṣe báyìí, èyí ó ṣe kó tó jẹ. Ọba ti jẹ́ kí àwọn APC kan rọra máa ṣètò wọn jẹ, kó o má fẹnu bà nǹkan jẹ́ fún wọn. Ìwọ ló fẹnu discourage mind gbogbo èèyàn lọ́sùn. Ẹnu bú yìí ni ẹnu rẹ, mi like ẹnu rẹ, wàláhì tàlẹ́mí alájà káwọlà ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. I don't like it. I don't like your mouth. If at all, mo ń dúró lórí pé kó dàbí à ń bọ̀ bá wọlé, mo fẹ́ sọ pé kó wà very careful fún ẹ pé ẹja wo bí ọ̀rọ̀ ń lọ ná, ẹja jókòó ná. Ṣé wọn mọ̀ pé field tó wà yẹn kò jẹ́ mọ́ field tó yẹ kó o tira rẹ bọnú àdánwò? Ṣé wàá lè à ń sọ̀rọ̀ pé àwọn èèyàn kò díndín kẹ́nikẹ́ni ó bínú sí ọ, ọwọ́ trauma tó ti ní, ọ mọ̀ pé wà á ti ní trauma, wà á ní psychological trauma, wà á ní trauma ní mind, ní orí gbogbo ara wà á ti ní trauma. Ẹ̀rọ àríkẹ́ tó ń tà yẹn kò ní padà wúlò fún ẹ, torí kò ní ṣiṣẹ́ lára ẹ, torí o ti fa wàhálà, o ti dára rẹ láàmú. Ọba ṣe sùúrù ní inna Allaha ma'a sabirin. Tí Governor Adeleke bá ṣẹ̀ ẹ́ lásìkò tí ń bẹ̀ ń tẹ́ ní kìláfà lọ́wọ́, Olúwa fún ẹ ní personality. Ọba ti lọ ọbẹ̀ pé gómìnà ẹsẹ̀ mi, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ tí ń jẹ́ kéèyàn ó ṣe dáadáa sílùú àbí àwàdà ló pè ní. Ọjọ́ tí mo wọ inú Ẹdẹ lọ ṣe wáàsí, mo ní gaskiya, Ẹdẹ ti di small London. Tó bá wá jẹ́ ní tó selfish, kò ní larú ọ̀nà yẹn sí wò. Tó bá yí pé Adeleke selfish, kò ní larú ọ̀nà yẹn sí Ifẹ̀, kò tún ní dualize ẹ̀, kò ní fún wọn ní bridge. Àbúrò kékeré ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ni eyín òun nìkan la lè sọ ni. Ẹ wo iye àwọn tí Adeleke touch life wọn láyé, ẹ wo oore tó ṣe fún gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba, ẹ wo àwọn tí wọ́n máa kọjá lọ lójú títì tádélékè ó sì sọ wọ́n déèyàn. Gbogbo àwọn èèyàn sọ̀rọ̀ pọ́lọ́ mọ́ gbàgbé ní téèyàn bá ṣe ni, àfi ká ṣe dáadáa. Ọlọ́run ní man amila salihan fali nafsi, ó ní wa man asa'a fa alayha ma rabbuka bizallamin lil abid. Kò sí nǹkan kan tọ́lọ́run bá yọ́nú sí tó ju dáadáa lọ láyé fẹ́rú. Ẹni ó bá ṣe dáadáa nìkan òun lọ́lọ́run ó kù. Ẹ bá mi share program yẹn kó kàn ẹ̀rọ àríkẹ́lá, mo fẹ́ kó gbọ́n tí mo sọ sí i, nítorí àwọn ọmọ rẹ̀, torí àwọn ọmọ rẹ̀, àwọn ọmọ rẹ̀, àwọn ọmọ, àwọn ọmọ, àwọn ọmọ lọ́la wa. Ìyókù secondary ni. Ntọ́ dáa jù fẹ́rú ó ní pé ńgbà ọba gbó, tọ́ba tó kó ń bẹ̀ kẹ́yìn rẹ̀, ó tún máa sọ̀rọ̀. Anabi ní idha mata al-insan inqata'a anhu amaluhu illa min thalatha, illa min sadaqati jariya aw ilmun yuntafa'u bihi aw waladun salihun yad'u lahu. Ọlọ́run ní bọ́mọ nìyẹn bá ti kú, gbogbo iṣẹ́ rẹ̀ ló ti bá kú. Nǹkan mẹ́ta ní èbè kú kú. Alákọ̀ọ́kọ́ ni sọ́dákọ̀ járíà, ǹjọ́ ní sàárà. Ọ̀tọ̀ ní ó pera rẹ̀ kìíní kan olókè méjì, kìíní kan kìíní kan, ó kíra rẹ̀ mẹ́bọ fáá, ó tiẹ̀ mọ bí wọ́n fẹ́ dúró sí. Eyín ló sì kó sẹ́nu yìí, ó ti fẹ́ẹ́ fi gbogbo ẹnu ṣe yín mẹ́kà tán. Ó tún bọ̀ bá tún yẹ, ó tún pera rẹ̀ ní kìíní kan, bó bá yọ ọmọ jó ijó tí ẹnì kankan ò láì, ijó tẹ́nì tí ò bí fìtẹ́, ijó yẹn ò bí fìtẹ́, wàláì kò bí fìtẹ́. Kí ni condition tí wàá wá wà báyìí? Tell us, sọ fún wa, kí ni condition rẹ? Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lánàá, àwọn state míì wà láàrin ijọ́ 4 wọn ní tí kàbò tán. Àwọn èèyàn ò rí method tí wọ́n lò ní ìbò yẹn, wọ́n ní ẹ kọ́kọ́ kà lójú wa náà kẹ́ ẹ tó gbé lọ fáwọn INEC. Ẹ rí táwọn èèyàn ń sọ ni, wọ́n ní ìbò tá a dì í, ẹ mọ̀ wọ̀rí mélòó ni lágbájá ni. Ìwọ náà wo ọ̀dọ̀ rẹ tó ń dìbò sí, nítorí ìṣe rẹ ká ní bó ṣe pariwo tó yẹn ní polling booth ẹ, wọ́n ò sì rí bò 11. Ọ̀wá ní mò yí bà rárá. Ó mì kú tiẹ̀ ní dáadáa kankan, bóyá ó wicked tẹ́lẹ̀, bóyá ó wicked tẹ́lẹ̀, bóyá ó da alásùnmọ́ tẹ́lẹ̀, sọ wá ní dáadáa kankan tó tiẹ̀ sí ni, ó tún wá fi tiẹ̀ kó bá àwọn APC. Ya Rabbi salli ala Muhammad. Ó mọ̀ bà mí nínú jẹ́ o, ojú gbà mí tì, ó bà mí nínú jẹ́, ó bà mí nínú, ó bà mí lẹ́mìí jẹ́ gan. Ní ìsìn báyìí, bó o ló ṣe fẹ́ máa rìn sọ nínú ìlú rẹ gan, ìrìn rẹ ò lè jágara. Ká tó wá tó sọ pé àwọn Ẹdẹ tó jẹ́ pé wọ́n ń bínú bíi amẹ́ẹ̀ní bínú, ẹ mọ̀ tẹ́ fi ní bínú látọ̀dọ̀ governor, bàbá wa gómìnà, I appreciate you, contribution rẹ ní society. Our governor, our governor, our governor tó jẹ́ pé ijó yẹn ó so attractive, tí governor bá mú ẹsẹ̀ ijó, Wàláì, Davido kò mọ jójó tó governor sẹ́mọ̀. Wàláì tàláì, bí Davido àti governor bá ṣe competition jó, governor ó jójú, yóò gba ẹ̀yìn ife ju Davido tí ń kọrin lọ. Davido ń kọ́ ijó lọ́dọ̀ Governor Nurudeen. Kẹ́ ẹ lè bá mọ̀ pé governor take it easy o. Bó ṣe wà ń jó tó yẹn, kò wá gbá làákàyè rẹ̀, kò gbá kó ṣe dáadáa sáwọn èèyàn, kò disturb dáadáa rẹ̀ tí ó ṣe sára ìlú, tí ó ṣe sẹ́nikẹ́ni, tí ó ṣe sẹ́bí, tí ó ṣe sára. Wàláhì tàláhì, Ọlọ́run ní padà lẹ́yìn yín. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin ará Ọ̀ṣun, ẹ kú oríire, a kí yín kú oríire, a kí yín kú oríire o. Pẹ̀lú ògo Ọlọ́run, oríire yẹn ò ní dorí ibú. Governor, tẹ́ ẹ bá ti wá wọlé lẹ́ẹ̀kejì, dáadáa tí wọ́n fi ní gbàgbé yín láíláí ó ní kẹ́ ṣe. Nígbà tí ẹ lọ sí ọ̀dọ̀ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, yóò tó ẹ̀ẹ̀mẹ́ta tẹ́ ń dọ̀bálẹ̀. Ẹ má jẹ́ ó jẹ́ pé torí pé ẹ fẹ́ di gómìnà ẹ̀kejì ló jẹ́ ẹ máa dọ̀bálẹ̀ yẹn. Àwọn ọba wọn kì í ṣẹgbẹ́ gómìnà o, kódà àwọn ìṣẹgbẹ́ president, torí póyè tí wọn àjẹwọ̀ ni. Bẹ́ẹ̀ náà ni ọ̀dọ̀ bàbá Olúwo. Ẹ wo bàbá Olúwo, bàbá Olúwo rè, very intelligent man, very smart man, very brilliant. Ẹni tí làákàyè rẹ̀ mú yányán, òun náà ni bàbá wa Abdulrasheed Telu, Olúwo of Iwo land. Ẹ wo ìgbà tẹ́ ẹ dọ́dọ̀ wọn, bàbá Olúwo tún wá lóyà sí yín débi pé bàbá sọ wípé àwọn fẹ́ yín láfẹ̀ẹ́ tán, wọ́n fi ìfẹ́ yẹn pamọ́. Ẹ dẹ̀ máa wo àwọn lọ́balọ́ba yẹn, kálukú wọn mọ tí ń ṣe. Mo tún wá mọ̀ ọ́n mọ̀, mo tún pe bàbá wo onífọ́n. Mo ní bàbá wo onífọ́n, wọn ni Ọlọ́run sá, Ọlọ́run mọ dáadáa, ọba kì í sọ nǹkan kan, ọba kì í sọ nǹkan kan. Ọlọ́run gbogbo èyí tí ó bá ṣàṣì aláǹfààní tí ó ṣe wá dáadáa. Ẹ wo ìfẹ́ tí kálukú wọn ní sí yín. Káàtì ẹ̀ tó wá sọ bàbá wa Àtọ́jà tí táwọn gbé yín lórí, bàbá Àtọ́jà ò take it easy o. Àwọn declare everything ni wípé nínú ìlú yìí o, Governor Adeleke ni ó ṣẹ̀kejì. Wọ́n dẹ̀ ṣàlàyé tó ń dùn wọ́n, wọ́n ṣàlàyé tó ń dùn wọ́n. Gbogbo tá à ń sọ yìí, ọ̀rọ̀ yẹn ò ṣeé sọ tán. Oníkálukú wa ń kọ ìtàn ni, oníkálukú ń kọ ìtàn ni. Ọlọ́run ní man amila salihan, ẹni ọba yẹn ṣẹ́ rẹ̀ láàyò nù yín, fali nafsi, ọ̀yàn iṣẹ́ rẹ̀ yẹn fúnra ẹni. Ẹni ọba ìjẹ́ pé aburú lọ́yàn láàyò, wallahi ó ṣe fúnra ẹni, torí ma rabbuka, ọba tó dá yín, bizallamin lil abid, kò ní ṣàbòsí fẹ́rù kankan, kì í sọba alábòsí, kò ní dàbòsí pọ̀ máa jọ ṣe òun àtẹnì kankan. Waja'altu bainakum muharraman fala tazalamu. A kí gbogbo yín pátápátá lọ́ṣun, a kí olórí lọ́ṣun, a kí ẹlẹ́mù lọ́ṣun, a kí gbogbo ọba tí ń bẹ lọ́ṣun, a kí gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlúùlú tẹ́ wà lọ́ṣun, a kí gbogbo yín. Ọlọ́run tún ṣe bẹ́ẹ̀ sẹ́ẹ̀rí sí ṣe bẹ́ẹ̀, kì í ṣe mímọ̀ ṣe, àánú àtọ̀dọ̀ Ọlọ́run ni o. Ọjọ́ aláyé ti dá ibi èèyàn méjì bá ti ṣe competition ẹnìkan lẹ́yìn náà, Aláàjì à ń bọ̀, ẹ ní lo kúkúrú ẹ̀mí. Aláàjì à ń bọ̀, ẹ ní nájà àbànújẹ́. Aláàjì à ń bọ̀, Ọlọ́run ó pẹ̀lú yín. Aláàjì à ń bọ̀, Ọlọ́run ó ṣàánú yín. Ẹ má fi dáadáa lẹ̀ o. Àwọn ọ̀rẹ́ mi méjì kan bẹ tó jẹ́ pé olólùfẹ́ yín tímọ́tímọ́ òun náà ni wọ́n, tó jẹ́ pé wọ́n sì jẹ́ ọ̀rẹ́ tèmi tímọ́tímọ́, tá a jọ jẹ́ alájọṣe, tí wọ́n nífẹ̀ẹ́ yín ní kọ̀rọ̀ àti ní gbangba. Máa padà pè wọ́n láti tù wọ́n. Ẹ má fi gbogbo sàárà tẹ̀ ń ṣe lẹ̀ o, ẹ má fi sẹ́ẹ̀rẹ́ lẹ̀ o. Gbogbo tí èèyàn bá ń ṣe làwọn èèyàn sọ tó bá dàsìkò àdánwò. Àsìkò àdánwò làsìkò òbò. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀nà tọ́lọ̀ máa gbà dán oníkálukú wò. Bọ́ ọba ṣe rí níwájú Ọlọ́run lọ́lọ́run ó ṣe pẹ̀lú rẹ. Bá dánwò bá dé, Ọlọ́run ò ní dán yín tán, Ọlọ́run ò sì ní kúrò ẹ̀mí yín, Ọlọ́run ò ní tètè gbẹ̀mí yín. Yóò jẹ́ kẹ́yìn náà lè dé ipò yẹn, yóò wá ṣàánú yín. Tẹ́yìn náà bá débẹ̀, ẹ̀ tún lè ṣe dáadáa ju Governor Adeleke lọ. Dáadáa tAdeleke náà ò ní dúró, ẹ̀yin náà ó tún wá ṣe dáadáa jùlọ. Alhamdulillah, mo dúpẹ́ fọlọ́run fún yín. Àwa bẹ Ọlọ́run tí ọ̀rọ̀ Àríkẹ́. Ẹ̀yin ará Ọ̀ṣun, ẹ má bínú sí o, ẹ má bínú o, torí Ọlọ́run, ẹ má bínú o, ẹ má bínú. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín o, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ̀yin ẹ sá máa wò ó, ẹ máa wò ó. Ọlọ́run ní ṣe yín ní sábàbí aburú fẹ́ dà kankan, Ọlọ́run ní ṣe yín sábàbí aburú fẹ́ dà kankan. Ẹ kà á kún àwọn oníwákà wọn á ní bọ́lọ́run bá ti gbèjà ẹ̀dá, kí lolúwa rẹ̀ tún ń bínú sí? Ọlọ́run ṣáà ti gbèjà àwájà, kò tiẹ̀ ní ìdí ká bínú mọ́, kò ní ìdí ká bínú mọ́. Tọ̀rọ̀ Ọlọ́run ọba àlékè ọlá ó ti gbèjà. Ọlọ́run ní padà lẹ́yìn ẹnìkọ̀ọ̀kan wa. A ní nájà wàràwàrà, Ọlọ́run ní jẹ́ nájà wéréwéré. Ọba tó ní wọ́n ò ní jẹ́ ká nájà kankankan. Ọlá nàbí wa Muhammad. Ajá kàfílà káwùlà ni mí, Ìbàdàn làwa, nílé Olúyọ̀lé, ọmọ àjẹgbín yó, ọmọ àjẹgbín jẹ̀karahun, ọmọ àfikàrahun fọ́rímù. Ilé wa ni wọ́n ń pè nílé ìmọ̀ dàpọ̀ mọ́lá. Ẹ dákun, ẹ bá mi ra ntí mò ń tà o, ẹ ra ntí mò ń tà o. Èmi lolùdásílẹ̀ Kaula International Group of Schools o. Ẹ ra ntí mò ń tà o. Ẹ kàn mọ́ wá Western education, Islamic education, Quranic recitation, Quranic memorization, Ẹ wá ọmọ yóò lẹ́kọ̀ọ́ tó yè kóró. Ẹ tún bá ń ra tí mò ń tà o. Ìkan nínú àwọn private operator ni mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ patronize mi, ẹ patronize. Ẹ jẹ́ mú yín lọ Mọ́kà, kẹ́ ẹ ṣàṣepé iṣẹ́ pẹ̀lú ògo Ọlọ́run bá àlekè ọlá, tó jẹ́ pé ìmú ìṣe tàwáàfù bẹ́ẹ̀ bá ṣe fẹ́, á ṣe Sàfà àti Márùwà bẹ́ẹ̀ bá ṣe fẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Àìsàn olóṣèlú àti ẹ̀mọ́lé olówó kankan, àsáwọn gbìyànjú náà ni. Lẹ́yìn náà, ẹ má pẹ́ gbàgbé, mò ń prepare fún 40 years in dawa, 40 years in dawa. Àdúpẹ́ fọlọ́run pé bọ́nà yẹn ṣe nárò tó, Olúwa ń bá wa tọ̀ ọ́. Àdáràn ń bẹ̀, àfòrò ń bẹ̀, àfàwọn tí ẹ kẹ̀ bínú Ọlọ́run láàrin ẹ̀. A sì dúpẹ́ wípé Ọlọ́run kì í sọba alábòsí, kò bábòsí tán. Àdúpẹ́ gan ni. A kí gbogbo ẹ̀yin ará Ọ̀ṣun ní kíkí àlùbáríkà, kíkí oríire àti tùdùnú àti tayọ̀. Àánú Ọlọ́run, ìkẹrì àlùbáríkà rẹ̀, Ọlọ́run jẹ́ ọmọ bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wá gbé pẹ̀lú ògo Ọlọ́run. Mo appreciate Ọlọ́run lára yín o. I love you all. Gbogbo ẹ̀yin ará Ọ̀ṣun, mo nífẹ̀ẹ́ Ọlọ́run lára yín. Ọlọ́run ní padà lẹ́yìn yín. Governor, Ọlọ́run jẹ́ tó ṣàṣeyọrí dáadáa. Ìdùnnú àtayọ̀ lẹ́ẹ̀fi kúrò níjọba. Wọn ní lẹ́kọ̀ọ́ mọ́ yín kúrò lórí ìjọba yẹn o. Wọn ní lẹ́ pure water mọ́ yín kúrò lórí ìjọba yẹn. Ẹ ní sì ṣe ìgbéraga tí máa gbé ẹ̀dá wọ̀, tí máa jẹ́ kọ́lọ̀ wọn padà lẹ́yìn ẹ̀dá, kò ní bà lẹ́yìn Governor Adeleke. Ìgbéraga tí máa wọ ọkàn ẹ̀dá, tẹ́ẹ̀dá ó fi máa sì ṣe fún àwọn tí wọ́n kún lọ́wọ́. Ah, àwọn èèyàn kún yín lọ́wọ́ lọ́sùn o. Àwọn èèyàn nífẹ̀ẹ́ yín o. Àtọ́ba àti joyè ọ̀tọ̀kùlúùlú, wọ́n nífẹ̀ẹ́ yín lánìí tán, wọ́n nífẹ̀ẹ́ yín lánìí tán. Ẹni tí Ọlọ́run á kádàrá kó sì ṣe tó fi kó bá other party, ẹ rí i pé Ọlọ́run náà ní tọ́lọ́run bá ti fẹ́ ṣe nǹkan fẹ́rú, yóò wá wò pé òkè kọ́ta rẹ̀ kó sì ṣe. Àwọn èèyàn, ẹ wo bí àwọn èèyàn ṣe túyáyá, gbogbo àwọn governors, APC governors gbogbo orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wá sí Ọ̀ṣun ìdí òpù wípé kí wọ́n kún Alhaji à ń bọ̀ lọ́wọ́. Bẹ́ẹ̀ náà lóríṣiríṣi àwọn èèyàn yéèyàn, àwọn èèyàn yéèyàn, òun náà ni wọ́n wá, nítorí pé kálukú máa ń jà fún party ẹ̀. Ìṣe ẹ̀yin olóṣèlú nìyẹn. Ẹ kúkú ní permanent friend, ẹ ní permanent enemy. Gbẹ́rọ̀ Àríkẹ́ ṣe dá gbogbo àrà tó yìí, tó bá di àárọ̀ ọ̀la, tó bá wá sẹ́nu ọ̀nà Governor Adeleke, wà láì wọ́n tún sílẹ̀kùn fún. Ìyẹn ti wà lórí àdéhùn gbogbo olóṣèlú ayé pé ẹ mọ̀jẹ̀ abáwara wa sọ̀tá àṣetán o. Àmọ́ bí wọ́n bá ń sọ̀tá lọ́wọ́ yìí kọ́ káwọn kú ńgbà náà. Ẹ wo iye àwọn èèyàn tẹ́mi wọn sọnù. Gbogbo tẹ́mi wọn ti sọnù ní ìsìn, wọn lè ròyìn ẹ̀yìn eégún mọ́. Àwọn ti bógun lọ nìyẹn. Ọlọ́run, tọmọtọmọ, Ọlọ́run dákun má jẹ́ abógun lọ. Ọlọ́run dákun ṣàánú wa o. Ọlọ́run bá kọ́ yín máa ṣe o. Ọlọ́run bá pẹ̀lú yín o. Ọ̀là la hawla wala quwwata illa billah. Alájà ń bọ̀ náà, Ọlọ́run bá pẹ̀lú yín, yóò ṣàánú ẹ̀yin náà, yóò jẹ́ kẹ́ ẹ débẹ̀. Ẹ ní lọ bẹ̀ kẹ́ ẹ padà. Bọ́lọ́run bá ti pẹ́, Ọlọ́run ó pẹ̀lú yín. Ẹ sá mọ́ drop dáadáa, ẹ mọ́ drop iṣẹ́ rẹ, ẹ mọ́ drop ìwà rẹ. Inú mi sì dùn, mùsùlùmí dáadáa níyàwó yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Gbogbo àwọn táàkì ń sọ olóṣèlú, kò sẹ́ńtì ò níbi títí ń ṣe dáadáa ti fi wojú rẹ Ọlọ́run wẹ̀. Ẹ mọ́ torí òṣèlú dáadáa yẹn n tó ṣàánú àwọn Adélékè jù ó ní pé bí wọ́n ṣe ń maintain ọlá nílé wọn, wọ́n ń spread ẹ̀ fẹ́ lòmíì, wọ́n ń fẹ́ lòmíì. Yìí náà kún nǹkan tó kún wọn lọ́wọ́. Ọlọ́run pẹ̀lú wa. Ọlá Nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. والله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. والله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. ولا حول ولا قوة إلا بالله. Ọlọ́run ní padà lẹ́yìn ẹnì kọ̀ọ̀kan wa. I love you all. I love you. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Bóyá tẹ̀ bá lómi original nílé, báwo ni ìjà hold up. So ibo la bá dé? Ẹ wá bá mi ra ohun tí mò ń tà o. So ẹni tó bá ti rajà rí lọ́wọ́ mi, ẹ feel free, ẹ pè mí. Kì í ṣe dandan ní kẹ́ ra cream ní ọwọ́ mi. Tẹ́ bá láwọn cream tẹ́ ẹ̀ ń lò tó wà nílé tí ò ṣiṣẹ́ mọ́, àbí ó ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ kó wá ṣiṣẹ́ mọ́, ẹ wá ń wá solution sí, ẹ pè mí, màá sọ nǹkan tẹ́ máa ṣe. Sherry skin why ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀, ó dàbí ẹ̀mí ni. Tẹ́mi bá ṣiṣẹ́ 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 ṣiṣẹ́, ó máa rẹ̀. Kí n put ẹ̀ bẹ́ẹ̀, mi mọ́ mo ṣe lè put ẹ̀ tẹ́lẹ̀ understand òun ni mi mọ́ mo lè put ẹ̀, mi mọ́ analysis tí mo lè fún, but skin náà máa ń kọṣẹ́. Tẹ́ bá understand me, skin ó máa ń kọṣẹ́. Tẹ́ bá ti ń lo cream sí jù, tó bá yá, cream yẹn lè má ṣiṣẹ́ mọ́, àbí kó wá máa fún yín ní skin infection. Kẹ́ bẹ̀rẹ̀ sí ní máa wá rí àwọn result tí ò padà yẹ kẹ́ tẹ́ máa sọ pé à àbí ìtẹ́ lọ rà ní fake ni. No, ara ló reject ẹ̀. That is why tó yẹ pé Ó láwọn nǹkan tó yẹ pé ẹ gbọ́dọ̀ máa lò sí skin yín all the time. Cream ò ní lè stop iṣẹ́, ẹ dẹ̀ tún ní lè lọ rí result ìdàkejì. That is why tẹ máa fi sọ yìí pé ó dáa kéèyàn lo supplement. Supplement ó máa help skin láti boost ẹ̀ láti inú wá, kò ní jẹ́ kó kọṣẹ́, kò ní jẹ́ kó fún yín ní result tẹ́ ẹ fẹ́. So gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, èèyàn gbọ́dọ̀ mọ̀ ń pa ẹ̀. So ẹ̀yin tẹ́ bá wà ní irú position bẹ́ẹ̀ yẹn, ẹ let me know. Mi ní supplement tí mo máa tà fún yín. Mo try láti kó supplement wọlé, but mi succeed. Àwọn nice supplements mo try láti kó wọlé, àwọn supplements tó máa help yín láti inú wá, láti jẹ́ kí skin yín kó glow jáde, kó smooth, kó wà òkè dáadáa, mi ì rí gbé wọlé. Mo ṣì wọ́n ẹ̀ tó máa bá mi gbé wọlé. Mo ṣe ń gbìyànjú ẹ̀ báyìí ló ń dá padà. Inú mi dẹ̀ ń dùn pé wọ́n ń dá padà. Ó sàn ju kọ́ kí n san owó fi gbé owó iyebíye, kọ́ wá padà pè mí pé wọ́n ti seize ẹ̀, kí owó tí mo fi gbé lọ, owó tí mo fi ra supplement kó lọ. Ah, ìyẹn ò ní sunwọ̀n. So ẹ̀yin tẹ́ bá mọ̀ bí tẹ́ bá ti lè get àwọn supplements, ẹ try láti máa lo àwọn supplement, ó dáa. Tẹ́ bá dẹ̀ wá get, ẹ máa ṣe àwọn recipe kékèké láti fi boost skin yín, kó má bàa weak, kó má bàa kọṣẹ́ tí ò fi ní ṣiṣẹ́ mọ́. So ẹ̀yin tẹ́ bá wá nídìí àwọn ọṣẹ tẹ́ lè máa fi wẹ̀ nìkan, ẹ̀yin èèyàn, mo ní àwọn ọṣẹ tó super ń bíbà. Wàláì, mo ní àwọn ọṣẹ oríṣi mẹ́rin kan, no, one, two, three, one, two, three, four, five, oríṣi márùn tí mo lè recommend fún yín according to bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí skin yín kó wà. Ṣe rí bí mo ṣe wà yìí, mi ò funfun. Ẹ̀yin tí ẹ bá fẹ́ funfun times three tọ̀dọ̀ mi, mo ní ọṣẹ tí màá fún yín. Kò ń ṣe ọṣẹ tèmi fi ń wẹ̀, ìyẹn tún strong ju tèmi ń lò ìlọ. Ẹ̀yin tẹ́ bá wà wò pé ah, eléyìí ti wà pa báyìí, bí Lady K ṣe wà yìí, màá recommend tí mò ń lò, màá recommend ẹ̀ fún yín. Ẹ̀yin tẹ́ bá tún wò pé ah, ẹ fẹ́ tó yìí, ó ti pọ̀ jù, kí ló dé tójú wá funfun báyìí? Ìgbà míì mo máa ń wora mi pé èyí àwọn ọmọ kan máa fi mí ṣe èyẹ ń gbà mí pé ojú yín ṣe wá funfun báyìí, gbogbo ẹ ṣe wá funfun báyìí, ah, mama, see your body. So torí ẹ̀ mo ṣe máa stop product tí mo máa ń lò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo lè ṣe three times, four times in a week kí n má lo àwọn product mi. Mo dẹ̀ tún wá lè ṣe báyìí kó jẹ́ pé ọṣẹ nìkan ni màá lò, mi ò ní cream. Mo lè ṣe báyìí kó jẹ́ wípé mi ì ní kun ṣálì mi, màá kàn fi ọṣẹ fọ ojú mi lásán, mi ì ní fi scrub ẹ̀ gan, màá kàn fi fọ ojú mi lásán, màá dẹ̀ gbé gbogbo níṣẹ́ mi, màá gbé sí. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? So mo máa ń try láti yílẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀. Mi ò kí ń lò lọ constant. Tí bá lò ó lọ ní kó máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀, ó máa ti lọ pọ̀ jù. Ẹ̀yin náà wo gbogbo ọrùn bí ẹ̀dìyà bó lọ́rùn. This is my natural colour báyìí, no filter. Tẹ́ bá rí mi TikTok, mo lè add filter sí, kò dẹ̀ ń pọ̀ náà. TikTok, filter kékeré ni mo máa ń pick tí máa ń lò sí. But when we are talking about Facebook, YouTube, natural mi lè máa rí, àfi tí fóònù bá tún máa reduce ẹ̀. Tẹ́ bá wọ bí báyìí one on one, ẹ mọ̀ nǹkan tí mo sọ. Fóònù máa ń reduce ẹ̀ fún mi due to my phone camera. So bó ṣe jẹ́ nìyẹn. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ maintain skin yẹn, pè mí. Now mo wá tún wá ṣe sales lórí gbogbo àwọn aṣọ tó wà available báyìí. Ṣé gbogbo àwọn aṣọ tí mo ní bí báyìí, mo ṣe sales lọ́wọ́lọ́wọ́ yìí sìn. Tẹ́ bá fẹ́ ra aṣọ $40, ẹ máa rí. Tẹ́ bá fẹ́ ra aṣọ $30, ẹ máa rí. Tẹ́ bá fẹ́ ra aṣọ $20, ẹ máa rí. Tẹ́ bá fẹ́ ra aṣọ $80, ẹ máa rí. Aṣọ ní 120 is now $80. Ẹ dẹ̀ ní sanwó shipping ẹ̀yin ta Amẹ́ríkà. Kódà mo láṣọ two for $150 tó dẹ̀ wà pa gidi, tó yẹ pé kò sẹ́ni tó máa believe wípé iye tẹ̀rà nìyẹn, láwọn aṣọ tí mo ti ta each one ní one $120 tẹ́lẹ̀. So two for $150 ń sìn. Ẹ wo iye tí mo já kúrò lórí ẹ̀, odidi $90. The reason why I'm doing this is that mo fẹ́ kó ọjà tuntun wọlé, so mo fẹ́ kí gbogbo àwọn ilé kó ṣe kí ni kó lọ. So ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nice fabrics, àwọn aṣọ tó dẹ̀ ní gèlè ní sales, ẹ gbá mi láago, máa fún yín láwọn cheap cheap price. Kódà tẹ́ bá pè mí gan, mo tún lè low price ẹ̀ ju iye tí mo pè online lọ fún yín. Àwọn tó ń bá mi rajà mọ̀ mí, àwọn mummy mi mọ̀ mí pé I no dey ṣe kíni, I no dey waste time. Ẹ̀yin tẹ́ bá wá ní strong knuckle, mo gbàgbé kí n sọ fún yín. Ṣẹ́rí, mo ní product kan fún knuckle. Product yẹn, ẹ lè fi para, ẹ lè ló fi para, ẹ lè ló fi pa knuckle yín báyìí. Tẹ́yìn gan bá tẹ̀sí lè máa ti mọ̀ pé yes, ẹ ti kọjá yẹn yín. Bẹ́ẹ̀ ṣe máa lò ó nì, ẹ máa ra mú cotton wool, ẹ rọra fi sórí knuckle yín báyìí.
Tẹ́ bá ti fi sínú ẹ̀, ẹ rọra fi sínú knuckle yín báyìí. Product yẹn strong gan, torí knuckle gan san lórí knuckle náà, ó ṣe kí ni, ó gìràn. So àti tọwọ́ àti tẹsẹ̀, àwọn tẹ́lẹ̀ pé black yẹn tí ò fẹ́ gbọ́, tí ò fẹ́ gbà yẹn, bí irú àwọn bíbà yìí náà báyìí, irú àwọn bíbà yìí báyìí. Tẹ́ bá àwọn bíbà yìí mi sìn, ẹ rí i pé méjèèjì ò dọ́gba, látara pé mo máa ń pa ìkan jù kan lọ. Òun ló kọ̀ sí ẹ̀. Mi ì dẹ̀ rí ti ẹ̀rọ. Tí bá rí ti ẹ̀rọ product tí mo introduce sí yín sìn, tí bá ti mú cotton wool, tí bá ra fi sí báyìí, tí mo fi sí báyìí, tí mo fi sí báyìí, tí mo fi sí, tí mo fi sí, láàrin ìjọ mélòó máa clear. But mi ráyè, mi ráyè. Ṣáà tí bá ti lè jí láàárọ̀ báyìí, eré bí mo ṣe máa sáré dé shop, àfi bí àfiṣe. Mi ń lè sùn mọ́jú gan, mi ń lè sùn gbádùn. Ṣọ́ọ̀bù, ṣọ́ọ̀bù, ṣọ́ọ̀bù. That is why gbogbo ọjọ́ mo fi ń ṣí ṣọ́ọ̀bù. Ó ti sú mi. Kọ́ lọ ń ṣàánú mi, kọ́ lọ má gbà sí mi lọ́wọ́ mi. Business ti gbà sí mi lọ́wọ́ mi. Kò sí gọ́tẹ́dé store ìtẹ́ni bá mi. Mo dẹ̀ lè para post office ní ẹ̀ẹ̀mejì èdè ń gbà mí. Tí bá ṣe rí order sí, mo lè padà lẹ́ẹ̀mejì, because post office nọ̀sẹ̀ sí mi, mo máa wọ mọ́tò lọ ni. So mo máa ń fẹ́ kí order pé bíi five kí n tó ṣe kí ni, kí n tó lọ. So tí n bá rí order wìtìwìtìwìtì, mo lè para lẹ́ẹ̀mejì. Èmi ò fẹ́ fọjà customer falẹ̀. So kò sí ìsinmi fọ́tà mi báyìí. Kí Elédùmarè ṣàánú mi. Ẹ ó ti sú mi. I don't know what to do. Mo dẹ̀ wish kí n sinmi, ṣùgbọ́n wọ́n ní tọ́mọ ọmọdé ò bá tèkú dà, kò ní bèrè ikú tó pa bàbá. Kò easy o. Hey! Ah! Àdágbé àdáfà, e no easy o. So mo gbọ́dọ̀ jára mọ́ ìmọ̀ pé it's a matter of time. So gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ rajà, ẹ pè mí, ẹ wá rajà. Ẹ má fi knuckle tèmi judge. Mo sọ fún yín, èmi ò ráyè, mi ní time. Tó bá di pé àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní bú mi sí pé mo bọ́wọ́ ẹ̀ ṣe rí bí bọ̀ọ̀lì, ẹ rí i pé kíákíá ni màá ní time. Tó bá ti ń bú mi lọ́wọ́ bọ̀ọ̀lì, màá ní time. Ẹ mọ̀ pé kò yàtọ̀ sí bọ́ọ̀lì báyìí. Kẹ́ tó bú mi kí n búra mi, kò yàtọ̀ sọ́wọ́ bọ̀ọ̀lì báyìí. Ẹ gbogbo ara mọ́, ọwọ́ gìràn. Mi ní time tiẹ̀ ni. Ọwọ́ ó strong, ọwọ́ wa strong jojú lọ, ó strong gan ju body lọ, especially knuckle, ó strong. So I don't care, I don't do what mi lọ shake president, mi lọ shake governor. So mi ràn gún ṣẹ́. Post office mo ti ń shake, ibi ọjà bíbi tó máa yọ owó ni mo ti ń shake. So ẹ wá raṣọ, ẹ jẹ́ tọ́nà. Ẹ̀hẹ́, ṣe rí báyìí, ṣe rí sí mo ṣẹ̀ṣẹ̀ tọ́nà ní kẹ́ má rò bí náà ni mo tàn tẹ́lẹ̀ ló jẹ́ funfun. So ẹ wá raṣọ, sales ó lọ lọ́wọ́lọ́wọ́ báyìí sí. Mo fẹ́ kí gbogbo àwọn aṣọ yìí kó lọ. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra mẹ́ta, márùn-ún, màá tún reduce the price ẹ̀ fún yín. Ọlọ́run ń gbọ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra four, five, màá reduce ẹ̀ pátápátá fún yín. Kẹ́ tètè ṣe kí ni, kẹ́ tètè mú. And ẹ má gbàgbé pé mi ò kí ń tà àwọn aṣọ tí ó gbádùn. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ ń bá mi rajà, ṣẹ́yìn tẹ́ wà ní UK, tẹ́ ti bá mi rajà more than five times, àbẹ́yìn ti America, àbẹ́yìn ti Canada ní kí n sọ ni, ẹ̀yin náà mọ̀ pé fabrics tẹ́ bá rà lọ́wọ́ mi, aṣọ gidi ni wọ́n. So kẹ́ má wò bóyá paruparu ni wọ́n mo ṣe fẹ́ sọ́ọ̀lẹ̀. No, mo fẹ́ ṣí ọjà tuntun mi, mo fẹ́ ṣí wọlé ni. So mi ì dẹ̀ fẹ́ kí ó bá àwọn ilé lọ́wọ́ mi. Mi ì fẹ́ fi àwọn yẹn, mi ò fẹ́ fi tàwọn ilé, because táwọn yẹn bá dé, mi ní lè ṣe sales mọ́. So gbogbo àwọn ilé irú tí mo pè fún yín ní $70 nǹkan kan yìí, máa padà sí 120. The same kinní ni máa dá wọn padà sí, bó ní ṣe yẹ kó wà nìyẹn. So ẹ wá bá mi ra ohun tí mo fẹ́, ojú òní tì yín. Ẹ má dẹ̀ gbàgbé, our spiritual work, ó wà active, ó wà available. Èyíkéyìí tẹ́ bá ti fẹ́, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá mi ra ọjà spiritual, tẹ́ tún introduce àwọn customers sí mi, lórúkọ Jésù, àdúrà yín á túbọ̀ máa gbà sí. Lórúkọ Jésù, àdúrà yín á túbọ̀ máa gbà. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ni mi ò mú nǹkan míì mọ́ orúkọ Ọlọ́run tí mo dẹ̀ ń pè, tó ń jẹ́ mi, tó ń gbàdúrà, tí ò jẹ́ kójú ó tì mí, Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì yìí ò wá ní jẹ́ kójú kó ti ẹ̀yìn náà. Àdúrà yín á gbà. Daddy tó fẹ́ sá lọ yẹn, wọn ò ní sá lọ. Mummy tó fẹ́ kọ̀yìn sílẹ̀, wọn ò ní kọ̀yìn sílẹ̀. Ẹni tó lókun bí tẹ́ máa gbé gbà yẹn lójú ẹ̀ báyìí, lẹ ṣe máa ṣe kí ni, lẹ ṣe máa jáwé olúborí. Ẹ̀ wò, ọ̀dà nà wọ̀tà, àwọn customer ti ń pè mí. Mi ní lè ṣe jù báyìí lọ. Ẹ bá mi like, ẹ bá mi share ètò, á tún máa pàdé. Ó dàbọ̀.